Ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára 24, Babalọ́lá Abímbọ́lá Olúwatósìn lóníròyìn. Àwọn gómìnà láti àríwá sọ ọ̀nà tí wọ́n fẹ́ gbé yanjú ètò ààbò tó mẹ́hẹ ní Nàìjíríà. Àwọn gómìnà méje ní apá gúúsù àríwá lórílẹ̀-èdè Nàìjíríà ti kéde síta pé àwọn yóò ṣiṣẹ́ papọ̀ láti gbógun ti ètò ààbò tó mẹ́hẹ ní apá gúúsù àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn gómìnà sọ èyí lásìkò ìpàdé tí wọ́n ṣe, tí wọ́n sì gbàgbọ́ pé ìgbésẹ̀ yìí yóò pèsè àǹfààní fún ìlọsíwájú ọrọ̀ ajé àti ọ̀pọ̀ ará ìlú ni yóò jẹ àǹfààní náà. Bákan náà, àwọn gómìnà yìí ní àwọn mọ̀ pé ọ̀pọ̀ ẹ̀mí àti dúkìá ló ti sọnù nítorí ètò ààbò tó mẹ́hẹ ní ìpínlẹ̀ àwọn. Ìpàdé ọlọ́jọ́ méjì yìí wáyé ní ìpínlẹ̀ Katsina pẹ̀lú àjọṣepọ̀ United Nations Development Programme àti ìjọba orílẹ̀-èdè Germany àti Norway. Àwọn gómìnà ní agbára wà láti pèsè ohun ìrànwọ́ láti mú ayé dẹrùn fún àwọn ará ìpínlẹ̀ wọn. Nígbà tó ń sọ̀rọ̀, gómìnà ìpínlẹ̀ Katsina Dikko Radda, tó jẹ́ olùgbàlejò ìpàdé náà àti alága ẹgbẹ́ àwọn gómìnà ní apá àríwá, ní ọ̀pọ̀ àwọn gómìnà ní ẹkùn náà ló bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti gbé ogun ti ètò ààbò tó mẹ́hẹ. Lákọ̀ọ́kọ́, a mọ̀ pé a ní ìṣòro ètò ààbò ní agbègbè yìí, ìdí rèé tí a fi fọwọ́sowọ́pọ̀ láti gbé ogun ti ìṣòro yìí tí a sì ti ẹsẹ̀ ilé bọ̀ ọ́ pẹ̀lú. A ti bára wa sọ òtítọ́ ọ̀rọ̀ nípa àwọn àṣìṣe wa àti bí a ṣe lè kojú rẹ̀ àti àwọn ọ̀nà àbáyọ. Àjọ ọ̀hún sọ fún wa bí a ṣe lè wá ojútùú sí ìṣòro ààbò, a ti ṣètò àwọn agbófinró ní ìpínlẹ̀ wa láti kojú ìṣòro yìí. Àwọn ètò ọ̀gbìn náà tó ṣe àǹfààní fún ètò ọrọ̀ ajé wa tí yóò sì tún pèsè iṣẹ́ fún aráàlú. Gómìnà Radda fògùn rẹ̀ gbárí pé àwọn gómìnà ti ṣetán ìfọwọ́sowọ́pọ̀ láti jẹ́ kí gbogbo èrò wọn kó wá sí ìmúṣẹ. Ó wá ké sí àwọn èèyàn jàǹkànjàǹkàn ní ìpínlẹ̀ náà láti ṣùgbà ìjọba láti jẹ́ kí gbogbo èrò yìí wá sí ìmúṣẹ. Àwọn gómìnà tó wà ní ìjókòó ní Gómìnà Umar Namadi láti ìpínlẹ̀ Jigawa àti Dauda Lawal láti Zamfara, àwọn igbákejì gómìnà tó ṣojú àwọn gómìnà, gómìnà ìpínlẹ̀ Sokoto àti Kaduna àti akọ̀wé ìjọba ìpínlẹ̀ Kánò sì ṣojú gómìnà Kánò. Kì í dùn kó pọ̀, a ní rí jù báyìí lọ ní ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára pẹ̀lú èmi ọmọ yín Babalọ́lá Abímbọ́lá Olúwatósìn. Di ìgbà mìíràn tá ò fìrè àtayọ̀ pàdé, ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.